Ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ farabalẹ̀ fún dáadáa fídíò tó ń ṣò lẹ́gbẹ̀ẹ́ wa. A máa play fún ẹwẹ́ ni ló jáde tó tó ọ̀pọ̀lọpọ̀ àṣírí àṣírí nípa ta ni. Ẹ wo gbogbo ẹlẹ́mọ̀ náfààní láti jẹ̀gbádùn lórí ìkànnì wa. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ̀ ń darapọ̀ mọ́ kọ́ni, ẹ bá subscribe, kẹ́ like, kẹ́ comment, kẹ́ share. Ẹ lè máa jẹ́ àǹfààní content nígbàkúgbà lóòrèkóòrè tá a bá fi létí lè máa fi ṣọgbọ́n ìmọ̀ àti òye. Gẹ́gẹ́ mi sọ pé fídíò wọn alẹ̀ tá a máa play fi àtọ̀pọ̀lọpọ̀ evidence ta kó. Ẹ wo fídíò náà rè láì fọ̀pọ̀lọpọ̀ jẹ́ ká sojú abẹ́ ń kó.
Lórí ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀nìrìṣà tó tún trend, mo fẹ́ bá àwọn blogger wẹ́wẹ́wẹ́, àwọn ẹ̀sùn wẹ́wẹ́ blogger, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Àsìkò tá a wà yìí, kí oníkálukú sọ ọwọ́ agbéjẹ́ ẹ̀ mọ́wọ́. Àsìkò yìí ò ń ṣe àsìkò tá a fẹ́ kí Aláàfin àtọ̀ọ̀ní jà. Kò sí bí èèyàn ṣe lè máa jà lọ títí títí tí wọn ò ní parí ẹ̀. A máa rá àwọn ọlọ́pọlọ dúdú kan tó máa kọ padà wá sí comment mi láti sọ pé ṣèbí wọ́n ló dálẹ̀. Èmi kọ́ ni mo dá anything lẹ̀ o. Ìjà àgbà láàrin Aláàfin àtọ̀ọ̀ní Ifẹ̀, wọn ò tí ì bí mi o, wọn ò tí ì bí wọ́n tó ń wò mí. Bẹ́ẹ̀ ni ló ń sọ̀rọ̀ 60, 70 years tó ti wà ìdọ́ǹtè. Àmọ́ kí la lè ṣe táwa tá a jẹ́ ọmọ Ọ̀yọ́ gangan àtàwa tá ọjọ́ ọmọ Yorùbá ojúlówó tí òfin ní sí wàhálà? Egbé ti régbé, egbé ti régbè. Mo rí ìkan nínú àwọn brother wa, blogger kékeré kan. Ọlọ́run á jẹ́ kẹ́yìn náà dàgbà ọ̀kẹ́ tó rú wa. Àwọn ò mú níṣẹ́ bọ̀, àwa ń sọ láti fún ìtún ayé ṣe ni. Kíní yìí ò ní pọ̀ rárá. Yes. Ẹ jọ̀ọ́, tí a bá ti rí anything pertaining to Aláàfin àti Ọọ̀ni of Ifẹ̀, ẹ jẹ́ ká máa so agbéjẹ́mọ́wọ́. Ẹni tó jẹ́ writer Aláàfin àtẹni tó jẹ́ writer Ọọ̀ni of Ifẹ̀, ẹ̀yin náà ẹ put ara yín together. Nǹkan tẹ́ ẹ bá máa fi sínú ìwé, ẹ máa rò kẹ́ ẹ tó post ẹ̀. Mi ò bá ẹnì kankan jà o, àmọ́ wọ́n tó bá jẹ́ pé ìwọ ló ń kọ lẹ́tà fún Aláàfin, tó dẹ́jẹ́ pé ìwọ tó ń kọ lẹ́tà fún Ọọ̀ni Ìrìṣà, ìwọ tó ń kọ lẹ́tà fáláké, ìwọ tó ń kọ fáwùjalẹ̀, ìwọ tó ń kọ fún Olúbàdàn, tó ń kọ fọba Èkó, tó ń kọ fólúwò, tó ń kọ fún olú gbogbo àwọn ọba Olówù Kéńtà, Olówù Kúta, mo fẹ́ kí gbogbo yín kẹ́ mọ̀ yí pé fèrè tó bá fún fún yín òní kẹ́ fún, ẹ má fi kún, ẹ má yọ kúrò. One statement yìí, ó máa ń dalé ẹjọ́ rú. Statement ẹyọ kan báyìí, ó máa bà nǹkan jẹ́, because ẹni tó kọ nǹkan fún ẹ kò ní kó kọ́ bẹ́ẹ̀. Tẹ bá dẹ̀ wo, ẹ tún ìdí ẹ cross check, kẹ wo nǹkan tó lè kọ́ sí wàhálà. Àfẹ́ wàhálà ńlẹ̀ Yorùbá mọ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Ààrẹ Almaroof, èmi ò fẹ́ wàhálà mọ́. Mo rí show kan tọmọ ọ̀gbẹ́ni kan ṣe, wọ́n tó bí méjì, but ọ̀gbẹ́ni kan tí mo kà níbi kíní nípa ọrọ̀ ajé tí wọ́n lọ ní Àbújá, African kíní kan kíní kan, whatever. Aláàfin àti Ọọ̀ni ti pàdé ní reception, wọ́n ti kíra wọn, wọ́n kíra wọn. Mo post ẹ̀ lánàá. Àwọn kan tó wá ń jáde later ló tó wá ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé kíní yẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa ní sùúrù. Má ti torí pé o fẹ́ wo iye èèyàn tó fẹ́ wo show ẹ. Gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn máa ń sọ fún mi, wọ́n á ní, "Ààrẹ, gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn máa bá lọ́jọ́ iwájú." Máa bá, nítorí pé mi ì sìkà, mi ì dẹ̀ ní sọ nǹkan tí ò dáa nípa ẹnì kankan. Àwọn kan ní ẹ, "Ààrẹ, you start it." Wọn ò tí ì bí mi, wọn ò tí ì bí yàrá yẹ anybody tí a ti mọ̀ pé wọ́n jìjàgbá láàrin Aláàfin àtọ̀ọ̀ni. Àwọn ò fẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Àwa gan ti kúrò lọ́mọdé, àgbékọ́rùn lọ sóko. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, can you people please leave Aláàfin and Ọọ̀ni of Ife on the side? Ẹ jẹ́ káwọn bàbá yìí ṣe nǹkan tí ó yẹ kán ṣe lásìkò. Àwa ti kúrò nínú blogger tó ń jáde àbí tó ń sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń jáde tó ń repeat ọ̀rọ̀. Last time tí Awíkoko tó lọ síbi kan táwọn ọmọ Ọ̀yọ́ rí àwọn obìnrin kan tó bu, àwọn obìnrin ọmọ Ọ̀yọ́ ló bu, èmi ló tún ta sí, ó lóun fún mi red card. Wọ́n á rí i pé level èmi àti bọ̀bọ́ yẹn á jìnnà síra wa gan. If somebody like me láti máa bá Awíkoko argue, mo tọra mi jẹ ni pé torí ọ̀nà tó fi ń jẹun nìyẹn.
Òun ló ń fi ọ̀nà yẹn jẹun. Àwọn ò ní gbàdúrà kó bàjẹ́ despite kó máa ń ṣépè. Ìwọ tó o bá dẹ̀ ṣépè pé máa mú ẹni tí ò bá rí tí ẹrù tó bá ń bu òun tán rẹ̀ jẹ ni. Tó o bá wò sùsù tó ń ṣépè fún mi pé máa padà mú ẹ nítorí pé mi ò ṣẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ní reception tálàáfin àtọ̀ Ọ̀ọ̀ni ti pàdé, wọ́n ti kíra wọn, wọ́n dìde, wọ́n kíra wọn. Ó wà lórí péèjì mi náà. Láfítà àgbà yẹn lẹ́nìkan ṣẹ̀ tó wá jáde lẹ́yìn tí bọ̀bọ́ yẹn ti rí, ó ti kọ́kọ́ rí irọ́ níbi tó ti jókòó òun àtàláàfin àtọ̀ Ọ̀ọ̀ni. Ó tún wò ó lálàáfin òkí Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni náà ṣe bẹ́ẹ̀ pé òun lálàáfin. Wọ́n ti kíra wọn. What is wrong with you guys? Bí ṣe wáyé, tí bá made any mistake, tí bá ṣe láì, tí bá made mistake, I will come back láti wá apologize, and that is the best way. Gbogbo nǹkan tá à ń ṣe, we setting a record down fún àwọn ọmọ tá a bí ni. Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ wa là ń set record fún. Wẹ́ Aláàfin lè ṣẹ̀ṣẹ̀ jẹ ọba gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí brọ́dà mi sọ, kò ń ṣe gbogbo nǹkan ló máa tí ì yé. Aláàfin is here to know everybody. Ó ti lọ sọ́dọ̀ àwọn èèyàn kọ̀ọ̀kan, which is tí mo mọ̀ yín pé ó máa fi Ọọ̀ni ìrìṣà ṣe eégún ńlá tí kẹ́yìn ìgbàlẹ̀. Most ni Aláàfin máa débẹ̀. Ó ti yé táìmù tí Aláàfin fẹ́ débẹ̀, bàbá lòun wà ní ibì kan, ó dẹ̀ ti ṣe, ó ti wà nínú schedule. Ìgbà tí Ọọ̀ni ò dẹ̀ ti sínlé, Aláàfin take another route. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká stop láti má dá wàhálà lẹ̀ láàrin wọn mọ́. Gbogbo ìtawà gan sọ àti kò jẹ. Bẹ́ẹ̀ ni, Aláàfin ló lórí o, Ọọ̀ni ló lórí o, Àwùjalẹ̀ ló lórí o, Aláké ló lórí o, Olúbàdàn ló lórí o, àti kò jẹ. Ẹ rí i pé ńgbàdàn tó ń sọ̀rọ̀ Ìbàdàn tí àwọn ọba Olúbàdàn àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tí wọ́n láwọn fẹ́, àwọn làwọn náà fẹ́ máa jẹ chairman ọba council nílẹ̀ Yorùbá. Ẹ rí i pé nǹkan tí mo wá, mo ti sọ̀rọ̀ tèmi, mo ti kú òun bẹ̀. Àwọn tẹ́ bá ti rí tó bá ti ń pẹ́ lórí ọ̀rọ̀, ó ti di nǹkan míì. Like ọ̀nà Awíkókó, ó ṣe ṣóò tó 21 fáláàfin kó tó wá máa la bẹ̀bẹ̀. Mo mọ̀ pé ó máa gbọ́. Awíkókó, reframe àwọn ọ̀rọ̀ ẹ dáadáa, ọ̀rọ̀ tó bá máa sọ, because o máa mọ̀ mọ̀ ni. Lẹ́yìn tó bá sọ̀rọ̀ tán, wàá wá wá one way of the other. Èmi mọ̀ pọ̀ bá kan ló pè é wípé kó wá lọ bẹ̀bẹ̀, torí ó máa padà jẹ̀bi ni. Torí ibi tó ń gbọ́rọ̀ yẹn lọ, tó bá dìde sí ẹ, odidi ìlú ló máa bá ẹ jà. Ọ̀rọ̀ ogun kọ́ tó máa rún ẹ ní, wọ́n máa rún ẹ ní nǹkan ẹ̀wọ̀n tó fẹ́ lọ, wọ́n máa rún ẹ lọ. Alhamdulilayi pé o ti rí ọpọlọ ọba tó gbọ́n. Ó yé mi o, mo dẹ̀ mọ ọba tó pè o, mo mọ ọba tó bẹ́ẹ̀ sọ̀rọ̀. Òun lẹ́nu ńgbà kan, òun jam talk. Mo rí ọmọ ọba Prince Ọwádé, mo rí ẹ, ìwọ ń jam talk, òun sọ̀rọ̀ gbagbagbagbagbagba. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, àwa kàn ń wù ẹ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n làwa jẹ́ sí ẹ. A tún jù ẹ lọ lórí nẹ́ẹ̀tì. Àwọn ò wálé ilé ìbú tí ọba Abímbọ́lá Akeem Owóadé kábíyèsí tó bá ṣẹ̀ṣẹ̀ jọba, ìrìn tó ti rìn láàrin on the 5 yẹn sí èní, kò ṣèrìn kékeré. Ó ti jáde, ó ti rọ́ba, ó ti rí joyè, ó ti rí president, ó ti rí ex president, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ó ń láti mọ everything tó ń lọ, like bàbá wa Ọ̀ọ̀nìrìṣà náà. Ẹ má dá wàhálà kankan lẹ̀ láàrin Aláàfin àtọ̀ọ̀ni mọ́. Ẹ lọ wá iṣẹ́ ṣe. You can post Aláàfin, you can post Ọ̀ọ̀ni, I can post anybody tó bá wù mí. We are all Yorùbás. Nítorí pé àwọn èèyàn máa ń ja ìjà, ìjà afọ́jú, mò ń jà lọ, mò ń jà lọ, mò ń jà lọ. Ìwọ tó o bá jẹ́ fans Ààrẹ Almaroof tó ti wà pẹ̀lú mi ti pẹ́, you know the kind of person I am. I don't keep grudges. I don't stay too long on the program, unlike ìgbà tá a wà ní Yorùbá Nation.
Là ń lo 3 hours, 4 hours. Then kí ni mo fẹ́ máa ṣe nígbà tó ṣe pé mo ò níṣẹ́? In few minutes sì máa dìde, máa lọ wẹ̀, mo lọ bí iṣẹ́ mi. Kò pẹ́ tá a jí náà bọ̀. Kí ló dé tó yẹ pé ọ̀rọ̀ Aláàfin àtọ̀ọ̀ni ni gbogbo yín lé kiri lórí íńtánẹ́ẹ̀tì? Ẹ wá ń wá àṣìṣe ẹni tó jọ̀gá yín ẹlẹ́nu já wáyà, ó ti kúrò mbẹ́, ó ti bẹ̀bẹ̀. Ẹ̀yin kéékèèké náà, ẹ fẹ́ tẹ́ bá fẹ́ reign, ẹ má fi trouble reign. Ẹ lọ wá àwọn olórin táwọn ò lójútì, kì í ṣe àwọn bàbá wa, ẹ má fi wọn pamọ́. Ẹ lè rí mi bẹ̀ tó nígbà tí mo rí one idiot kan ní Baltimore, Praise, tó ń sọ̀rọ̀ jágbajàgbangba yẹn, mo kàn wó, mo kàn ignore ẹ̀. Mo kàn rí pé máa yẹn dàgbà ni, kò sọpọlọ lórí ẹ̀. Yes, mo tún sọ, Adébáyọ̀, mo tún sọ, mo dẹ̀ ń dúró gbogbo ẹnu tó ní mo ń dúró jọ́ tó bá ti rí mi wọ́n náà wọ́n bóyá ó fẹ́ bá mi jà ní. I want to know. Ẹ jẹ́ ń sọ ọkọ̀ fún yín tí Jésù máa fi dé, tánàbì máa fi tún yí padà, tó máa fi jíǹde, tí fún olókun asọ̀rọ̀ dayọ̀ máa tún sọ̀rọ̀ dayọ̀ di ọ̀túnla, di ọjọ́ 4. Aláàfin àtọ̀ ní máa fún wọn ní regard ni. Oníkálukú wọn mọ position wọn o. Ẹ gbàgbé bó ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ni, mi ò yọ sọ. Aláàfin mọ ibi tó belong sí, Ọọ̀ni ìrìṣà mọ ibi tó belong sí. Ẹ̀yin ẹ fi yẹn lẹ̀ láàrin wọn, kọjọ máa yanjú ẹ̀. Last time tí mo bọ́ síta, mo sọ fún yín pé wọ́n ń sọ̀rọ̀, ẹni wọ́n ń sọ̀rọ̀. Àwọn dèdèrìn oríṣiríṣi ọ̀dẹ̀ àyíkọ́ tiẹ̀ wá tó ń bá mi pò gan, mo tẹ̀ ti gbàgbé orúkọ ẹ̀. Àló tún láyà láyò tún bá mi pò lórí WhatsApp, mo ń láti block ẹ̀ ni, torí mo rí i pé màá yẹn ò níṣẹ́, ò lórí tó orí ẹ̀ ò pé. Tó téèyàn bá lórí tó pé, èèyàn ò ní máa ò ní sọ̀sọ̀ títí títí tí ó tún lọ WhatsApp mi, ó tún fẹ́ máa bú mi ń bẹ̀. Ó dẹ̀ ló jù mí lọ lọ́jọ́ orí. Tó bá wá jù mí lọ, wáyé tó ṣe wá apply wisdom, kó apply ọpọlọ láti bá mi sọ̀rọ̀. Àìmọye èèyàn tó send message tí mo ní, ààrẹ kíní yóò lọ báyìí. Ẹ fi Aláàfin àti Ọ̀ọ̀nìrìṣà lẹ̀, ẹ stop ṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá rí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ lọ máa fídíò ní street, kẹ́ máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ayé ti pọ̀ tẹ́lẹ̀, nǹkan ọ̀nà tẹ́lẹ̀ fi rówó lórí íńtánẹ́ẹ̀tì pọ̀. Ó lè pick fídíò mi, kó tún ọ̀rọ̀ yẹn sọ láì sí ebú bẹ́ẹ̀, kó ṣú ẹ̀, àwọn èèyàn á gbọ́. Ọ̀rọ̀ tí wá ti dàbí tó bá ti rí píṣọ̀ wa, kò ṣàmì ni. Tá a bá la gogo, tí bá ní ẹ̀lú ẹ̀ ló, tí bá kò ní ẹ̀lú ẹ̀ ló, a máa rá àwọn tó ṣe, a máa réyàn 100 tó ṣe máa wò pé kí làárẹ̀ fẹ́ sọ. Ọ̀rọ̀ wa dàbí K1 The Ultimate, Saheed Òṣùpá, Àtàwẹ́wẹ́, Pàṣọ, gbogbo àwọn olórin káàkiri. Bọ́rọ̀ wa ṣe rí nìyẹn. Àwọn olórin nílùú wa náà, bí àwọn Isa Wàyìndé, àwọn Àfíìsà Àdìgún, àwọn bàbá wa nìbàdàn, Mèrèǹgè, Táyé Kọ́rẹ́sì, Rashidi Àyìndé, bẹ́ẹ̀ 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 lọ. Àwọn Atawẹ́wẹ́, àtàtàgúngún àti Sọ̀ǹbọ̀, gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ ni. Tó bá ṣe páká, ẹ máa gbọ́. Tó o bá ti jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ táwọn èèyàn ti lè rí ọ̀rọ̀ mú nínú ọ̀rọ̀, definitely wọ́n máa wù ẹ́. Let's stop sí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Tá a bá wá rẹ́ni torí ẹ̀ tún yí o, tó tún ní nǹkan tá ààrẹ ń sọ yìí náà ò dáa, tún bọ́ bí, you know what, mo máa ń wò pé kí n má ṣìkà. Mo mọ ibi tí máa report ẹ. Oṣù 3 o ò ní rí, o ò ní rí fẹ́. Wọ́n dẹ̀ máa confirm, máa dẹ̀ rí, máa gbé comment ẹ yẹn, máa send ẹ̀ sí wọn. Wọ́n á dẹ̀ rí nǹkan tó comment. Tó bá jẹ́ Yorùbá ló fi kọ́, máa túmọ̀ ẹ̀ fún wọn. Oṣù 3 o ò ní wọ orí Facebook, kódà o ò ní lè comment. But I don't want to do it because mo wí pé ìwọ̀fà lẹ́nu ní tó bá wọ lẹ́nu ló lè sọ. And believe anything on social media on your own risk ni. Believe anything lórí social media, risk ẹni. Bó ṣe fẹ́ gbọ́, ẹ jẹ́ ká tọ́jú ilé. Ẹ̀yin obìnrin, ẹ tọ́jú ọkọ yín o, ọkọ wọn lóde. Ẹ̀yin ọkùnrin, ẹ tọ́jú ìyàwó yín o, ìyàwó gidi ṣọ̀wọ́n. Bẹ́ẹ̀ ni, mi ò ní time lẹ́nìí. Tí bá fẹ́ sọ̀rọ̀, bóyá lọ́la àbọ̀tún la mo fẹ́ sọ̀rọ̀ lórí ọkùnrin àti obìnrin, àwọn ìgbésí ayé tó yẹ ká jọ máa gbé. Kò sẹ́ni tó perfect. Ìwọ̀nba tó bá rí lọ́wọ́ ọkọ ẹ, kájú ọ̀kánjúà ẹ̀. Tó o bá kájú ọ̀kánjúà ẹ̀, àwa ọkùnrin tá a wà ń ta rèé, A kàn máa nà ẹ́ pàṣán ní para para para, ó máa padà lé ẹ padà. Á ní kí ló dé ibi tó filẹ̀, kí ló dé tó fi fọkùnrin náà lẹ̀? Ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin náà, the same thing. Tẹ́ bá treat ìyàwó anyhow, at the end of the day, wàá padà lọ fẹ́ wrong person. Ó ti yé, ẹ jẹ́ ká tọ́jú ilé o. But ẹ̀yin bàbá mi ò ní mo lọ́rọ̀ sọ fún kí n tó pa kínní in 5 minutes. Please, ọkùnrin, ẹ tọ́jú ilé yín, ẹ tọ́jú ẹbí yín níwọ̀nba. Má parẹ́ nítorí ẹbí o. Tó bá parẹ́ nítorí ẹbí, immediately tó bá ti kú báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jà lórí ogún ẹ̀. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nípa Kálà. Ẹ wo bó ṣe tó odidi governor. Governor kú tán, ẹ wo sàárè tán sí yàrá ẹlòmíì ò dáa tó bẹ́ẹ̀ o. Sàárè tán sí nínú owó wa náà ni o. Ìbí kan làwọn ọmọ ti dìde ń sìn. Nínú àwọn ọmọ ẹ̀ tó ti dìde tó ní àwọn máa pín ogún kọ́ lọ wú òkú bàbá. Wọ́n tó bá lágbára, agbára ẹ̀ níwọ̀nba tó bá wà láyé ni o. Níjọ́ tó bá ti kú, kò sí nǹkan kan mọ́. Àmọ́ ipò tó bá wá ní, ó ṣọkùnrin ní ẹni, ó ṣobìnrin ní ẹni, ó ṣọmọdé ní ẹ, ó ṣàgbà ní ẹ, ipò tó bá wà lénìí, tọ́jú ipò yẹn dáadáa o. Tó bá lọ́kọ tó ń tọ́jú ẹ̀, tọ́jú ọkọ ẹ o. Má ṣojú kòkòrò lọ́dọ̀ ọkùnrin mi o. Tó bá wá láya tí aya náà ń tọ́jú ẹ, tọ́jú aya o. Má ṣojú kòkòrò o. Àwọn bàbá wa máa ń gbàdúrà kan, wá ní ọkùnrin àjòjì, obìnrin àjòjì kò ní wọnú ìdílé wa o. Ọ̀fẹ́ lóhùn fún anybody, ọ̀fẹ́ ni ọ̀rọ̀ sísọ, kódà ọ̀fẹ́ ni kéèyàn gbayì láyé. Orí burúkú náà ọ̀fẹ́ ni. Láàrin èmi àti yín, orí burúkú ò ní ṣe wá o. Wọ́n wá lè ní lọ́jọ́ ajé, ajé máa ń kóre lọ́tún, ajé máa ń kóre lósì. Ajá tilé àfilé tèmi àti ẹ á fi ṣèbúgbé. Tó bá wù ẹ́ kó ṣàmì, o ò mọ tó ń kọjá lórí afẹ́fẹ́. Tó bá wù ẹ́ kó ní mò ń jam talk ni. But my own, ẹ rí i pé ọ̀rọ̀ tí mo gbé wá, ẹ rí i pé kò ń ṣaláriwo, jẹ̀lẹ́ńkẹ́ ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fi Aláàfin àti Ọ̀nìrìṣà, ẹ fi wọ́n lọ́rùn sílẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ trend, ẹ lọ look iṣẹ́ mi láti ṣe. Leave these two giant king, ẹ leave wọn alone, and they are very young. Ẹ lè expect Aláké, ẹ lè expect Àwùjalẹ̀, ẹ dẹ̀ lè expect ọba Àbàdàn, ẹ lè expect ọba Èkó, ẹ lè expect wọn lórí íńtánẹ́ẹ̀tì mọ́. Wọ́n ti dàgbà. Bàbá wa Onírìṣà 50 something, bàbá wa Aláàfin ó ṣe fẹ́ ṣe 50. Ṣe rí pé second stage náà wà yẹn? Táwọn náà bá ti ń wọ 60, 70 nsìn, tẹ́ bá ń gbọ́ kẹ́kẹ́ kẹ́kẹ́ máa parére mọ́ wọn lẹ́nu. Àwọn náà máa rántí tán 20 years. Mo ṣẹ̀ṣẹ̀ jọba ò kàn gẹ́gẹ́ báwọn kan sọ, mú ká comment, Aláàfin lè gbadé sórí lẹ́nìí. Ọlọ́run ti kọ́ ọmọ kó máa jọba. Ọọ̀ni ìrìṣà lè jáládé, Ọlọ́run ti kọ́ ọmọ kó máa jọba. Ìwọ ò mọ nǹkan tọ́lọ́run kọ́ mọ́mọ tí wọ́n ní kẹ́ tó máa ba ayé àwọn èèyàn jẹ́ lórí íńtánẹ́ẹ̀tì. Ìwọ obìnrin tó ń sọ̀rọ̀ jàùjàù lórí ọlọ́ba ọlọ́ba tí ò kún ẹ, ọba tó mọ̀, ṣé wọ́n tí mọ̀ bóyá ọmọ ẹ ló sì máa fẹ́ ọba Aláàfin tó ń bọ̀ lọ́jọ́ iwájú? Ṣé wọ́n tí mọ̀ bóyá ọmọ ẹ ló máa fẹ́ Ọọ̀ni tó ń bọ̀ lọ́jọ́ iwájú? Ọ̀pọ̀lọpọ̀ ló sì lọ́mọ 5 years. Gbogbo àwọn tá a wà ń bì, kò sẹ́ni tó máa lo 100 years láyé mọ́. Kò sí ìpè kọ́. Tó bá lo 100 years sí láyé, ọmọ máa ń kú lójú èèyàn ni. Èèyàn ní gbàdúrà kéèyàn pẹ́ láyé jù. Ẹ jẹ́ ká sí mẹ́dọ̀ tá a bá ti ń ṣe nǹkan. Ẹ jẹ́ ká fi ààyè sílẹ̀ fún ìjà kẹ́ lè tún ja ìjà míì. Gbogbo ohun tó bá wo ní kálukú kó sọ o. Comment tí mò ń kà, mò ń rí o, bọ̀ mi ìfẹ́ dáhùn ni o. Ṣé wá rí nǹkan kan tí mo mọ̀ láàrin wa, àtèmi àti wọ́ àti gbogbo wa, oore ni kẹ́ jẹ́ ká ṣe. Ẹ tọrọ àlùbáríkà fọmọ yín, tọrọ àlùbáríkà fọ́kọ ẹ, tọrọ àlùbáríkà fúnyàwó ẹ. Ilé ayé la ti bá owó méjèèjì ló ń dá problem lẹ̀: owó, òbò àtọkọ. Astagfirullah, ẹ má bínú pé mo lo èdè yẹn. Mo ń láti lò rọ̀ nítorí pé àwọn ọmọ tó wà nísìn, wọ́n ti gé etí wọn. Wọn ò fẹ́ kẹ́ fi ẹ̀dà ọ̀rọ̀ wọn ò mọ̀, wọn ò mọ̀ tó mọ̀ ẹ̀dà ọ̀rọ̀ wàláì. Àmọ́ gbogbo wa, ẹ jẹ́ ká sí mẹ́dọ̀. Ẹ̀yin ọmọ wa kéékèèké, Láti 15 lọ sókè, ọ̀kìnní láti bíi 25 àbí láti 30, 25 wálé, ẹ kéré. 30 wá 25, ẹ̀ ń sọmọ yìí kéré mọ́. Ẹ ṣọ́ra. Màá tó advice díẹ̀díẹ̀. Ẹ̀yin ìyàwó ilé tẹ́ ń ṣolóṣó by style, tó bá ṣọ́ra, wọn máa padà lu ẹni o. Tó bá wá lu ẹ, o máa padà fi lé yẹn lẹ̀ ni. Tí ó bá sì nǹkan mi, lọ wá iṣẹ́ ṣe, lọ wá wóróbo kó ta kó jókòó. History tá à ń gbọ́ àti story tá à ń gbọ́, ó ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ni àwọn obìnrin pín aago wọn kiri. Ọkùnrin á kàn pè yín ní randomly. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín kó sọ́wọ́ trap. Man friend ní ọkọ yín gan ti mọ àwọn ìrìn tẹ́ ẹ̀ rìn, afọkùnrin míì kó trap yín, ẹ wọbẹ̀. From there, ilé ayé ti bàjẹ́ nìyẹn. Kò sọ́kùnrin tó máa fẹ́ ẹ mọ́. Wọ́n á wá ní single mother pọ̀. Mo ṣe ń bọ̀ lórí single father later, but single mother, ọ̀rọ̀ ẹ papọ̀ mọ́ra wọn ni. Ẹ rí pé mo mú lọ ẹ̀fà láàfin àtọ̀ nílẹ̀, ọ̀rọ̀ wọn ni mò ń sọ o. But ìwọ tó bá jẹ́ single, ìwọ tó bá jẹ́ ìyàwó ilé lọ́ọ̀dì ọkọ ẹ tó ní problem, farabalẹ̀ ní ọkọ ẹ o, farabalẹ̀ o. Tó bá lọ ṣolóṣó by style, tọkọ bá ti mú ẹ, olóṣó yìí ò ní gbà ẹ sílé o. Òótọ́ ọ̀rọ̀ máa ń dàbí ìsọkúsọ ni o. Agbára tọkùnrin ní ẹ̀yìn ò ní o. Tọ́ba wa ní what man can do, woman can do better. Ẹ̀ lè do better, irọ́ ni o. Má jẹ́ kán tún ẹ o, má jẹ́ kán tún ẹ. Tabajọ bọ́ta sí i, èmi lè bọ́ shirt kí n fàyà rin o. Wọn bí ẹ̀dá kí wọ́n ní o wèrè náà máa pẹ́ o. Ìlọ́tìlẹ̀ lè ṣe tó wa. Mo lè wọ jeans, kí n wọ belt, kí n wọ trainers, kí n kàn bọ́ta láì wọṣọ, wọ́n kàn máa wò mí ni. Sóbìnrin lè dán wò ni àtó bẹ́ẹ̀. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin sister mi, ẹ kájú ọ̀kanjú ayín o. Kò sọ́kùnrin kankan ta. Ọkùnrin míì sìn ọgbọ́n bó ṣe máa káyàwó ẹ̀ tó rìnrìn ìranù tó máa lè jáde, nítorí pé ẹ̀mí ẹ̀gan ò gbé mọ́ná wà. Ẹ jẹ́ àfà wọn láàfin àtọ̀ òní ńlẹ̀ kan ríbi báwọn olórí wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá ríbi báwọn olórí wa sọ̀rọ̀, àwọn olórí wa ṣe díẹ̀díẹ̀. Gbogbo wa náà là ń pariwo pé kí ni impact Ọ̀ọ̀ni, kí ni impact Aláàfin, kí ni impact Àwùjalẹ̀ Aláké? Because èmi náà jókòó, mo pé kí ni nǹkan tẹ́ fẹ́ káwọn bàbá yìí ṣe pẹ̀lú ọba tó jẹ́ ń sìn? Wọn ò ṣáà lè lẹ̀ wọ́n mọ́ kùsì ńlẹ̀. Ẹ jẹ́ káwọn náà dìde kó lọ sòótọ́ ọ̀rọ̀, kó sọ nǹkan tó máa mú ìlú wa dùn. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. Mi ì rí jù báyìí lọ lénìí. Tí bá ti rí any small thing tí mo fẹ́ sọ, I will come online. Gbogbo ẹ̀yin bloggers tẹ́ ń sọ̀rọ̀ lórí Aláàfin àtọ̀ọ̀ni, ẹ sin mẹ̀dọ̀, ẹ fi àwọn bàbá yìí lé, ó ti tó gẹ́. Àwa ti sọ tiwa ti kúrò. Èwo lè ní ọ̀la, ọ̀túnla, jọ́ 4, jọ́ 5, jọ́ 6, jọ́ 7, jọ́ 8, jọ́ 9, jọ́ 10. Ẹ wá jókòó sórí show kan, ẹ wá ń ba, ẹ wá ń jẹ́ kí ẹ máa ẹ wá ń jẹ́ káwọn èèyàn máa ríra wọn bíi pé Ọ̀yọ́ àti Ifẹ̀ wọ́n ríra wọn bí ọ̀tá, Ifẹ̀ àti Ìwó wọ́n ríra wọn bí ọ̀tá, Ìbàdàn àtọ̀yọ́ wọ́n ríra wọn bí ọ̀tá. Ẹ jẹ́ à stop ẹ̀, ẹ má jẹ́ àbá nǹkan jẹ́. Ẹ fi takálà, ẹ fi ṣàpèjúwe. Ìwọ mélòó ló ti lọ wo nǹkan tó rí Yomi Hamzat sọ? Mo post ẹ̀ láàárọ̀ yìí, kò lọ títí o. Mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ̀n, wàláhì tàláhì, ẹsẹ̀ 6 ni òní kò gùn ju three seater tí mo jókòó sórí èyí lọ. Ẹsẹ̀ 6 ni, kò sí bóyá fẹ́ gùn tó three seater, ẹsẹ̀ 6 ni o. Olówó, olọ́lá, òní oníyàwó, olọ́kọ, òní okọ́lé, òkọ́lé, o ra mọ́tò, o ra mọ́tò, ìyá jẹ́, ìyà ò jẹ́, whatever. Ikú lópin o, ikú lópin. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. God bless you.